Ewé ńlá ò ní rú wẹ́wẹ́, omi olókun kò ní padà gbọdọ̀ bí ọ̀sà o. Àwọn òkè ńlá kò ní padà gbọdọ̀ kìkì ọ̀gán. Gíga gíga là bọ́jọ́, gíga gíga là bókè. Àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa tọ́mọ síwájú ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ní. Ibi mo gbé ti yan orí, orí orí mi. Ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, ìwé ńlá o, kò ní rú wẹ́wẹ́ o. Ojú la fẹ́ ni ọmọ aráyé ò fẹ́ nìkan nínú. Ẹni afẹ́ la mọ̀ o, àwọn ẹni tó fẹ́ ni o. Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání. Àmọ́ orí, orí ẹni ní gbé ní, òrìṣà ní gbé ní bí orí òsì o. Ibi mo gbé ti orí, orí orí mi o. Ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o. Ìwé ńlá ò ní wẹ́wẹ́ o.
Ọ̀tá ìgbàgbà ẹ ṣọ́ra.
Ọ̀tá òkùnkùn ẹ ṣe wọ̀ o.
Orí ló mọ bí ẹsẹ̀ kíre o.
Ẹ pín, ẹ pín, ẹ pín.
Bá gbé máa lérí.
Ẹ bá ṣẹlẹ̀ yẹn láyà, bí kò bá jẹ mọ́ níta,
Ikú àpàwọ̀ sílẹ̀ o. Èmi Adébísí kò kíre o. Alága rèé.
Adáṣọ Aṣọ gẹ̀rẹ́.
òrùlé pété.
Wé mà ní ìdágẹ̀rẹ́.
Èmi Adébísí kò kíre o. Láì bóyá lápá.
Bàbá ẹlẹ́dàá mi, ìwé ńlá ó kò ní ro wẹ́wẹ́ o. Ẹ pín ẹ̀yin tí ẹ̀yin olólùfẹ́ wa, Fọlọ́run ṣọ́ mi o, Fọlọ́run ṣọ́ mi o.
Olúwa.
Sunday Adébánjọ, wọn máa kí yẹ màá kábọ̀ kẹ́.
Oyin sáyé mi.
Ìbùkún sí iṣẹ́ òòjọ́ mi o. Ayé mi tòrò, kọ́nà mi tòrò bẹ́ẹ̀ ni.
Ìtàkùn tó ní kẹrin má gòkè.
Ìrìn ẹbí ṣe bàtà lọ bẹ́ẹ̀ ni.
Ìgbà ẹranko
Wọn kì í dènà dẹkùn abárédélé
mi ìwọ Elédùmarè o.
Ewé ńlá owó ní irú wẹ́wẹ́ o. Keyus Rocky wàá gba ìjọ.
Kíkọ́ kíkọ́ mo bá là ọwọ́. Lílà lílà mo bá gbà odò.
Ẹ pín náà, kí ló dé? Ẹ pín.
Láyé.
Ẹ share, ẹ share, ẹ share, ẹ share, kí n máa rí like àti love yín. Ó ṣe jàre, fọlọ́run ṣọ́ọ̀bì o. Ijó yẹn ká yín lára bàjẹ́, ó bá mi tẹ gìtá sí i.
Wọ́n láwọn àtàyè bí ọwọ́. Àwọn atọ́mọ bíbí ìmọ̀lẹ̀. Wọ́n kọlà ọwọ́, wọ́n kọlà òbí, wọ́n kọlà àwọn agbókègbodò àwọn tí ń dáná wele. Ewé ńlá ní tèmi, ewé ìrònú, ewé aládé, ewé ọlọ́pàá, ewé olóye, ewé.
Àwo sọpẹ́ mi ò, ijó yìí ká yín lára bàjẹ́. Ah,
Ewé ńlá o ní kò ṣe mí Elédùmarè.
Àtàwọn fans mi.
Orí bàbá
dá wa padà sẹ́yìn o. Ewé ńlá o
ní kò ṣe bí Elédùmarè. Ewé ńlá.
Dá mi padà sẹ́yìn o. Ewé ńlá o wá Olódùmarè.
ní kò ṣe Ewé ńlá.
Aráyé bàbá
Dá wa padà. Àtàwọn fans mi, àwọn olólùfẹ́ mi pátápátá. Elédùmarè, ewé ńlá.
Ògo òṣùpá ojú ti ra wọ̀ o.
Ewé ńlá o ní kò ṣe bí Elédùmarè. Ewé ńlá.
Ọ̀run lòṣùpá móyì rẹ̀ wá o.
Bá ti Ẹ pín, ẹ pín, a ti fẹ́ bẹ̀rẹ̀.
Ṣe bí Elédùmarè, ewé ńlá.
Ayé má mà dá mi padà sẹ́yìn.
Ní bó ṣe bí Elédùmarè, ewé ńlá.
Palapa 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 pam parara fèrè fìfì. So ká fi mọ bẹ́ẹ̀, jẹ́ ká lọ kọ anthem wa, ká bẹ̀rẹ̀ ètò. A ò rí ọjọ́ mú mùsùlùkùn mú mùsùlùkùn ẹgbà.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí oyún inú, mo kásẹ̀ ẹ̀bí, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Bí wọ́n bá ń ta ikú ní tọ́rọ́, bí wọ́n bá ń ta àìsàn ní sísì, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ẹ̀ ní bá wọn nípìn bẹ́ẹ̀. Ikú ọ̀tọ́jọ́, ikú àìtọ́jọ́, àìsàn àìtọ́jọ́, àìsàn tóṣù kò ní jẹ́ ìpín tiwa o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà lórúkọ tí mò ń jẹ́. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi kí gbogbo yín, kí n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín o, torí wípé èyí tí wọ́n ń pè ní pé kéèyàn dúró online kó wo program wa kì í ṣe nǹkan tó rọrùn rárá àti rárá. Kí jẹ́ wá ṣe bí irú Nàìjíríà yìí. Nígbà tí mo wo statistics àwọn tó ń wo fídíò wa, mo rí bíi 60% nínú wọn ló wá láti ilẹ̀ Yorùbá. In fact, I was so surprised. A rí bíi 30% láti America, bíi 28% láti UK, Germany, gbogbo wọn náà mú percentages lóríṣiríṣi títí tó fi wọ kí lorúkọ country, Guatemala àbí kí náà ló ń jẹ́, Afghanistan. Gbogbo ibẹ̀ náà ti ń wo fídíò wa pátápátá. Ńgbà tí mo wo statistics yẹn, mo wá wo eléyìí tó pọ̀ jù, almost 60% wọ́n wá láti ilẹ̀ Yorùbá ń bí tí wọ́n ti ń wo fídíò yìí. Ìyẹn lèmi fi sọ pé ẹ̀yin tẹ́ ẹ bá sọ pé àwọn kan ò kì í ráyè ń wò ó, wọn ò lówó, wọn ò ṣe owó táwọn kan ò lówó, ṣùgbọ́n wọ́n gbà láti jẹ gbèsè kan fi ṣe data tí wọ́n fi wo program yìí, torí wọ́n mọ tán máa mú jáde ńbẹ̀. Mo fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń tiraka, torí èmi kan tí mò ń sọ̀rọ̀, mo mọ nǹkan tí mò ń encounter lórí ọ̀rọ̀ data. Kí oṣù tó parí, mo mọ tó ń jábọ́ lọ́wọ́ mi lórí data nìkan nìkan nìkan. Àwa ò dẹ̀ ní jẹ́ pa data wa, torí pé kí ni, anytime náà lè fẹ́ pè wá pé Ọmọlúkà, ó yá, dìde, ṣe báyìí, rìn báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. So therefore, a kì í pa 24 hours a day ní data wa máa ń wà títàn àti fóònù. So mo dúpẹ́ lọ́wọ́ yín. Kò rọrùn, kì í ṣe tó rọrùn ni pé kí èèyàn kó tan data, kó wo fídíò for good one hour, kó dẹ̀ máa fi data wo. Kò easy o, láìsí l'Amẹ́ríkà, láìsí ní London, láìsí ní kíní, tó jẹ́ pé wàá kàn sanwó díẹ̀ lóṣù, wàá dẹ̀ lo data bó ṣe wù ẹ́, unlimited ni wàá lò títí tí kò sí pé ee data mi ti tán o, mo tún fẹ́ wọ́wọ́ tí mo fẹ́ fi sọ. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ lọ́hùn? So Nàìjíríà la wà. Ó ra data 40,000, tó bá ti download, olóye tó jẹ́, ó download, ó ṣe, ó sọ̀rọ̀, ó ṣe, ó tán náà nìyẹn. So kí ló ta ló fẹ́ mú?
Ó ti parí nìyẹn. Ó fẹ́ mú MTN ni, àbọ̀ fẹ́ mú Glo, àbọ̀ fẹ́ mú Etisalat, àbọ̀ fẹ́ mú Nine Mobile, àbọ̀ fẹ́ mú. So ó tán tán nìyẹn. Nobody go take anybody, na you pay for wetin you use. So ìyẹn ló mú mi dúpẹ́ lọ́wọ́ yín. Now, àmọ̀ràn ni mo wá fún ẹ̀yin ọmọ Yorùbá lénìí, ṣùgbọ́n kí n tó lọ síbi àmọ̀ràn yẹn, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tí ẹ nawọ́ sí wa fún rally tí a fẹ́ ṣe. Ṣùgbọ́n Yorùbá ní bíná ò tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán léèékánná. Lóòótọ́ la rí ọwọ́ ẹ̀yin tí ẹ nawọ́ sí wa. Ara wọn tó fi wá 1,000 ṣọwọ́ sí wa, ara wọn tó fún wa ní 2,000. Gbogbo wọn náà ṣeéṣe kọ́ máa wo fídíò yìí. Kì í ṣe wípé I appreciate, inú mi dùn sí, mo dúpẹ́, ṣùgbọ́n compare sí nǹkan tí a fẹ́ ṣe, àti lè sọ pé a tiẹ̀ tí ì rí owó ṣe anything. Ọmọlúkà dẹ̀ ní mi ò ní pe ẹgbẹ́ kankan, torí nígbà tó bá yá lẹgbẹ́ kan sọ pé àwọn làwọn ṣe rally fún wa. Mi ò ní pe ẹgbẹ́ kankan pé ẹ̀yin ni kẹ́ ẹ bá wa ṣe, ẹ fún wa lówó, a fẹ́ ṣe báyìí. Rárá o. Eléyìí tí mo bá sọ lórí ètò mi, ẹ̀yin tí Ọlọ́run bá fi sí ní ọkàn, ẹ dìde ìrànlọ́wọ́ pé ká fi ṣe rally yẹn, nítorí Sunday Adéníyì ọmọ Adéyẹmọ dẹ̀ ni olóore ló jẹ́ fún wa nílẹ̀ Yorùbá, akíkanjú ló jẹ́ fún wa nílẹ̀ Yorùbá tá a dẹ̀ gbọ́dọ̀ gbàgbé. Ibi tó wà yẹn, àwa ló wà ń bẹ̀, àwa náà mú so síbẹ̀. Àwa tá a dẹ̀ fi ìpa wà níta, a gbọ́dọ̀ rìn, a gbọ́dọ̀ sọ̀rọ̀. Ìta ní nìyẹn. Èmi lè má lówó tí mo fẹ́ fi gba lọ́ọ̀yà. Tí n bá máa gba lọ́ọ̀yà, àrí lọ́ọ̀yà tá gba 10 million, tá gba 20 million. Ibo ní kọ́mọlúkà ti rí? Ṣùgbọ́n ẹnu tí mo ní, ìrìn ẹsẹ̀ tí mo ní, Ọmọlúkà lò ó. Màá dẹ̀ rí wípé mo lò ó lọ́nà tó tọ́ tó yẹ, tí màá fi fi ìmoore hàn fún ọmọkùnrin yẹn pé a mọ rírì tó ń ṣe. Ìdí nìyẹn tí rally yìí fẹ́ fi wáyé. Kì í ṣe pé a kàn wò ó pé ó yẹ ká kàn ṣe rally pé kàn fi tún rí wa, rárá àti rárá. Akérèdọ́lù tó jẹ́ gómìnà Ondo State tá a ti fẹ́ ṣe, òun ni chairman gbogbo Governors Forum nílẹ̀ Yorùbá. Kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe? Kí ni tí wọ́n ń wò? Ṣé wọn ò mọ̀ sí ọmọkùnrin tó mú yìí ni, àbí kì í ṣọmọ tiwọn? Ọmọ Fúlàní mélòó ni wọ́n mú tí wọ́n tì mọ́lé? Ìdí nìyẹn tá a ti fẹ́ lọ bá Akérèdọ́lù pé arákùnrin wa, kí lẹ̀ ń wò? Ẹ fi ọmọkùnrin yìí, ẹ lo agbára tẹ́ ẹ ní gẹ́gẹ́ bí governors ní ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ lọ kọ́ ẹ kọ̀wé lọ sẹ́ẹ̀kẹ́ tú ọmọkùnrin yẹn lẹ̀. Yìí tá a ṣe fẹ́ ṣe rally òun nìyẹn. Ṣùgbọ́n mobilization ó ṣe kókó. Àwọn tó fẹ́ wá látòkìtì pupa, láti ẹsẹ̀ odò, létí omi, etí òkun lọ́hùn, láti Ìrèlè, látọ̀rẹ̀, ká tún wá kọjá sí Àkókó lọ́hùn, àwọn tó ń bọ̀ láti Òkè Àgbè, látọ̀gbàgì, látàrí gidi, láti Iyé, láti Ìrùn, Ìkàrẹ́, tó fi dé Ọ̀kà Àkókó, tó fi wọ Ìṣùà, gbogbo àwọn tó ń bọ̀, ká tó kọjá sọ́wọ́, kọjá sí Ìfọ́n, Ìdóà, ní gbogbo ẹ̀, a máa mobilize wọn wá. Bí ò tiẹ̀ ní tó owó tá fi gbé bọ́ọ̀sì, á fún wọn ní nǹkan pé ẹ gbà, ẹ wá mọ́ kẹ́ fi gbé mọ́tò wá. Béèyàn ṣe máa ṣe nìyẹn, so that a lè jọ rin ìrìn wa yẹn, á lè dùn, á lè yẹ wá. So ìdí nìyẹn tí mo ṣe ń bẹ̀ yín. Bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, a nílò rárá, a sì nílò, ó kéré, a sì nílò ₦300,000 pé àti ẹ̀ pé ẹ ṣáà jẹ́ ká gba ilé ìka tiẹ̀ manage ẹ̀. A sì nílò 300,000. Ẹ mọ Ọmọlúkà, èmi ò ní wá sórí afẹ́fẹ́ wá pariwo pé ẹ fún wa lélẹ̀, a fẹ́ ṣe báyìí, a fẹ́ lè ṣe owó báyìí. Rárá, rally tá a fẹ́ ṣe tí gbogbo yín dẹ̀ máa fojú yín rí bá a fẹ́ ṣe, òun lèmi wá bẹ̀ fún o. Mo bẹ̀ yín, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín ni. Ọ̀túnla ni rally ń, èní sí ọ̀la nìkan ló wà láàrin ẹ̀. Today is 7th, ọ̀la 8 nìkan ló wà láàrin ẹ̀. Tó bá ti ń dijọ́ Thursday, ìwọ̀nba àwa tá a bá ríra wa, á kóra wa lọ bí tá a ti fẹ́ ṣe rally, á dẹ̀ rìnrìn wa. Èmi mọ̀ pé o gbọ́lọ́ là á lọ, gbọ̀lọ̀ là á bọ̀, láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run. So mo bẹ̀ yín, we are in need of at least 300,000. Ẹ náwó sí wa. Owó tí mo gbé yìí kò tí kò tó gbogbo 300,000, owó tí tó, kò ju $700, because compared to current exchange rate náírà sí dọ́là, gbogbo nǹkan tá à ń sọ yìí is $1,000 is equivalent to 570,000 now. A dẹ̀ béèrè $1,000. Bẹ́ẹ̀ fún wa $500, bẹ́ẹ̀ fún wa ní $100 gan, à lọ gbà, á sáré change ẹ̀, á fi ṣe ní tá a fẹ́ ṣe ní pápápá. Ó dẹ̀ wá pẹ́ wá jù, by tomorrow, ó pẹ́ jù títí ọwọ́ ìrọ̀lẹ́ lọ́la, a gbọ́dọ̀ ṣe transfer sí gbogbo àwọn tó fẹ́ wá, kán gbà á, so that wọ́n á ti mobilize ara wọn sílẹ̀, kán ti mọ̀ pé tẹ̀ Ká máa retí wọn ló kù. So abẹ̀yìn ni, kì í ṣe ìgbéraga, kì í ṣe pé tá a bá ní ká ṣe náà, kì í ṣe pé a lè lọ bá olóṣèlú kan fún wa lówó, but kò sí olóṣèlú tá a lè lọ bá. A dẹ̀ ṣetán láti bá olóṣèlú. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká gbowó lọ́wọ́ olóṣèlú. A kì í ṣe Fọláṣadé, a kì í ṣe àwọn Ninas tó gbowó, àwa ò kì í ṣe àwọn. Ìdí pàtàkì tí mo dẹ̀ ṣe wá síbí lẹ́ni òun nìyẹn o. So mo bẹ̀ ẹ̀yin olólùfẹ́ wa ni, ẹ̀yin akíkanjú ọmọ Yorùbá, 300,000 tá à ń pariwo kò ju nǹkan tẹ́lómi fi ń jẹja, tó jẹ́ pé wàá débi tó ti fẹ́ ṣe shopping, wàá ná just wà ó tiẹ̀ dẹ̀ nímọ̀ bóyá o náwó. How much is $700? Kò ju nǹkan tẹ́lómi fi sílẹ̀. Bákan náà ló dẹ̀ tó wọ́n ńlá lọ́dọ̀ àwa kan. Ṣùgbọ́n ẹ dákun, ẹ abẹ̀yìn ni, ẹ má jẹ́ kójú ti Ọmọlúkà. Tójú bá tì wá lórí rally yẹn, Ọmọlúkà ni wọ́n á pariwo. Ẹ ràn wá lọ́wọ́, ẹ dákun, mo bẹ̀ yín ni. Àwọn kan ti ń ṣọwọ́ o, but kò rìn débi kan, kò tí ẹ̀ dé anywhere níwọ̀n bá tá a sì rí. Mi ì ní parọ́, kò dé kankan, kò débi kankan. Abẹ̀yìn ni, ẹ torí tọlọ́run kí yẹn kọjá lọ. Mo wá kọjá sórí program tí mo bá wá lè ní. Ẹ̀yin olóríire, ẹ̀yin tẹ́ ẹ máa jèrè, tẹ́ ẹ máa fèrè jẹ̀kọ, ẹ̀yin tí ìran Yorùbá yìí, tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí tí ò ní ṣẹ̀yìn ẹ̀, tó jẹ́ pé lójú ẹ̀mí ẹ̀ náà máa gba Yorùbá nation, náà máa na àsíá wa sókè. Mo bẹ̀ yín, ẹ pín ètò tí mo fẹ́ ṣe yìí. That is it. Just £400 ní UK ní gbogbo ń tà ń sọ pé àwọn ẹ̀ £400. Ká dẹ̀ change ẹ̀ pápápá, ká dẹ̀ ṣe ní tá a fẹ́ ṣe. Anyway, mo ti kúrò lórí ẹ̀. Ẹ ṣé, ẹ̀yin tẹ́ bá ń comment, ẹ máa comment. Mo bẹ̀ yín, tẹ́ bá jẹ́ lótìtọ́ lẹ́jọ́ ọmọ Yorùbá tòótọ́, tó bá jẹ́ lótìtọ́ lẹ fẹ́ràn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ pín program yìí, ẹ pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ rí dájú pé ẹ pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ rí wípé ẹ pín ètò yìí. Mo bẹ̀ yín ni o, kì í ṣe wípé ká ẹ pín torí pé owó tí mo fẹ́ rí rárá. Message tí mo fẹ́ gbé jáde ni mo fẹ́ káwọn èèyàn gbọ́. Mo sọ ṣáájú lẹ́ẹ̀kan, mo wo bí wọ́n ṣe ń wo fídíò mi, ó jọ mí lójú nígbà tí mo rí pé àwọn tó ń wo fídíò mi ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá ń bí, ó pọ̀ púpọ̀ púpọ̀ gidi ju àwọn tó ń wò ní òkè òkun lọ. Ó jẹ́ kí inú mi gan dùn pé n tá à ń sọ ó ń jáde. Àwa la rò pé kò jáde, ó ń jáde. Lójú wa ni wọn ò rówó ra data. Ẹlòmíì wọn mo wá discover ẹlòmíì ń jẹ gbèsè ra data kó lè gbọ́ ohun tí mo fẹ́ sọ. Kì í ṣe ẹnu mi ló dùn tó bẹ́ẹ̀, kì í ṣe ohùn mi ló dùn tó bẹ́ẹ̀, kì í ṣe ọ̀rọ̀ ọlọ́gbọ́n náà ni mo sọ tó bẹ́ẹ̀ náà. Ìfẹ́ mi lẹ ní, ìfẹ́ Yorùbá lẹ ní. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín pé Ọlọ́run á túbọ̀ máa gbé ọwọ́ yín sókè tẹ́ ẹ fi máa máa ṣe tí ò fi ní sú yín, tí ò fi ní rẹ̀ yín. Now, nínú àwọn ìwádìí tí mo ṣe, tẹ́ ẹ bá wo topic tí mo kọ jáde, mo kọ topic yẹn jáde, mo sọ wípé àmọ̀ràn mi sí gbogbo olólùfẹ́ Yorùbá Nation. Tá a bá sọ pé olólùfẹ́, àwọn wo olólùfẹ́ Yorùbá Nation? Olólùfẹ́ Yorùbá Nation pín sọ́nà méjì. Àwọn kan wà tó jẹ́ pé lótìtọ́ àti lódodo wọ́n nífẹ̀ẹ́ Yorùbá Nation, ó wù wọ́n, ó dẹ̀ ń jẹ wọ́n lógún pé ó yẹ kí Yorùbá dúró, ṣùgbọ́n wọn ò bá wa agitate sí nǹkan tá à ń ṣe yìí, wọn ò bá wa fẹnu sí pé àfi tí Yorùbá Nation bá dúró. Ìdí dẹ̀ ni wípé wọ́n gbàgbọ́ nínú òṣèlú wípé àwọn sì fẹ́ jẹun nínú òṣèlú. Olóṣèlú táwọn ń sá tẹ̀lé, àwọn sì fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, ó yẹ kó sì fáwọn lówó. Àwọn tí ń tẹ̀lé ó ti pẹ́, ó yẹ kó fún àwọn ní millions. Ìgbàgbọ́ wọn nìyẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo ọkàn wọn, wọ́n fẹ́ Yorùbá Nation ní ti tòótọ́. Olólùfẹ́ Yorùbá Nation ni wọ́n. Tẹ́ ẹ bá dẹ̀ tún rí àwọn kan tó wà tó jẹ́ pé olólùfẹ́ Yorùbá Nation ni wọ́n, àwọn yẹn mo wá fi tòótọ́ kún tiwọn. Olólùfẹ́ Yorùbá Nation ní títí tòótọ́, mo wá fi kún tiwọn. Àwọn yẹn nífẹ̀ẹ́ Yorùbá Nation, wọ́n fẹ́ kí orílẹ̀-èdè yẹn dá dúró, wọ́n fẹ́ kí ìyà kó tán, wọ́n fẹ́ kí ìpààyàn kó tán, wọ́n dẹ̀ fẹ́ kí a dójú ti gbogbo àwọn olóṣèlú tó ń fi wá ń ṣòwò. Wọ́n fẹ́ kí ojú ti gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ oníṣòwò, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ akẹ́kọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ olùkọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Ní inú ọkàn wọn, wọ́n pinnu, wọ́n dẹ̀ ṣetán láti fi gbogbo anything tó bá máa dènà Yorùbá Nation, wọ́n ṣetán láti fi gbogbo ẹ̀ lẹ̀ láti darapọ̀ mọ́ bí ilẹ̀ Yorùbá bó ṣe máa dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àwọn yẹn lèmi pè ní ọmọ àwọn olólùfẹ́ Yorùbá Nation ti tòótọ́. Olólùfẹ́ Yorùbá Nation tòótọ́ lèmi pè àwọn wọ̀nyẹn. Àwọn kan, olólùfẹ́ Yorùbá Nation ni wọ́n tí wọn ò ní tòótọ́ nínú. Òótọ́, wọn fẹ́ràn Yorùbá Nation, ṣùgbọ́n kì í ṣe pé wọ́n fẹ́ dénú. Èyí tí wọ́n ń fẹ́ òun ni ohun tí wọ́n sì fẹ́ jẹ. Èyí tó fẹ́ jẹ yẹn kò wá jẹ́ kán gbọ́n. So mo wá fẹ́ mú àmọ̀ràn wá fún àwọn olólùfẹ́ Yorùbá Nation tòótọ́. Àwọn ni mo mú àmọ̀ràn wá fún lèní. Tí ìwọ tó ń wò mí tó dẹ̀ jẹ́ kan nínú wọn, tí ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tẹ́ ẹ jẹ́ kan nínú wọn, kí ni àmọ̀ràn tí mo mú wá fún yín? Bíbélì sọ ọ̀rọ̀, ẹ̀yin tẹ́ bá mọ Báíbù, ẹ̀ mọ ẹsẹ̀ ibi tó wà. Ó ní kò yẹ fún ẹni tí ó ti fi ọwọ́ lé ohun èlò ìtúlẹ̀ kó tún bojú wo ẹ̀yìn. Mo ṣe ìwádìí mi, mo ṣe findings mi, mo rí wípé a rí lára àwọn ọmọ Yorùbá Nation tí a ti jọ ń agitate, tí a dẹ̀ gbọ́, tá a rí wọn pé wọ́n jáde, tá a jọ ń rìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tí wọ́n ti wá sá padà, tí wọ́n ti tẹ̀lé olóṣèlú lọ. Lára wọn, ọ̀nà fẹ́ ṣe empowerment, wọ́n tẹ̀lé wọn lọ. Ṣé ẹ rí, ìgbà míì kò sí nǹkan tí ìyà, ebi, ìṣẹ́, kò sí nǹkan tí ò lè mú kí èèyàn kọwọ́ bọ̀. Òyìnbó ń pe kinní kan ní self-preservation or integrity. A ní jura wa lọ. Ẹlòmíín wà, bí ebi bá fẹ́ lù ú pa ká má rí irú ẹ̀ rí, ó máa respect ara ẹ̀ débi wípé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kò lè mọ̀ wípé ebi máa ń pa ẹni tó jókòó tì mí, kò ní mọ̀. Á dẹ̀ protect ara ẹ̀, á ṣe gbogbo ẹ̀, ní mọ̀ pé ebi ń pa. Àgbàlagbà ebi dẹ̀ ń pa, ọjọ́ bíi mẹ́rin márùn kò jẹun, á try, á control ara ẹ̀, á control ara ẹ̀, control every system ẹ̀. Ṣùgbọ́n tó bá dé level kan, ẹlòmíì á ṣì ìwà hù. Ibẹ̀ ládẹ̀ tí láwọn míì tó jẹ́ pé ebi ò tí ì ní pa wọ́n, láàárín ìṣẹ́jú mélòó kan wọ́n á ti bara jẹ́. Ẹlòmíì bá rí ordinary 50,000, ó máa ṣì wà hù lọ rẹpẹtẹ ní 20,000. Tẹlòmíì bá rí, á ní Yorùbá Nation tó ń ṣe gan, á lóun ò kúkú rí 10,000 bẹ́ẹ̀ rí. So mo rí èèyàn fún mi ní 20,000, kí ló dé tí mi ní gbà á? Ṣebí kí n ṣáà ti tẹ̀lé yín jáde ní sàkínbá yín ṣe rally ẹ, ó ti tàn. Á gbowó lọ́wọ́ olóṣèlú, á lọ bá wọn ṣe rally. Á gbàgbé wípé o ò lè máa sọ ipò òun jà fún Yorùbá Nation kó o tún lọ máa tẹ̀lé olóṣèlú kan kiri. Ó ń ṣekú, ó ń ṣẹyẹ ni. Ẹni bá dẹ̀ ń ṣekú tó ń ṣẹyẹ, irú wọn Ọlọ́run máa ń sọ pé wọ́n á jóná wọn. Irú àwọn yẹn, wọn ò ń dáríjì wọn, torí tó o bá ṣekú, wọ́n mọ̀ pé kù ni ẹ́. Tó o bá ṣẹyẹ, wọ́n mọ̀ pé yẹ ni ẹ́. Tó o bá jẹ́ ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run á wù ẹ́ pé ẹlẹ́ṣẹ̀ lẹ́nìí, tó bá ronúpìwàdà máa dáríjì. Ó ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni. Tó o bá dẹ̀ jẹ́ olódodo, Ọlọ́run á ti mọ̀ pé olódodo lẹ́nìí, kì í dẹ́ṣẹ̀. Wọ́n á ti mọ ibi tó tọ́ sí. Ṣùgbọ́n ọmọ bóyá ẹlẹ́ṣẹ̀ ni ẹ́, ọmọ bóyá olódodo ni ẹ́, wọn wá mọ ibi tó fẹ́ ṣèdájọ́ ẹ̀ sí. Irú ènìyàn bẹ́ẹ̀ yẹn, Bíbélì ní a ó pọ̀ wọ́n sínú iná, a ó sọ wọ́n sí inú iná ni. Kò gbóná, kò tutù. O ò lè jẹ nílé orò kó o tún jẹ nílé, kó o jẹ nílé eégún, kò possible. Ìyà ló máa ń gbẹ̀yìn ẹ̀. Mò ń rọ̀ yín ni, ẹ̀yin olólùfẹ́ ilẹ̀ Yorùbá tòótọ́, tẹ́ fẹ́ kí ìran Yorùbá dúró, tẹ́ fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, tẹ́ fẹ́ kí ìpànìyàn tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kó dópin, tẹ́ fẹ́ kí ogun àti ọ̀tẹ̀ tó wà nílẹ̀ yìí kó dópin, tí ẹ ti kí ẹsẹ̀ bọ́ ọ̀rọ̀ Yorùbá Nation. A gbọ́ àwọn tí wọn ò ṣe é, ara àwọn akíkanjú ọmọ Yorùbá, ara àwọn ojúlówó ọmọ Yorùbá tán dẹ̀ lówó lọ́wọ́, tán lórúkọ, tí wọn ò nífẹ̀ẹ́ sí Yorùbá Nation. Àní yìnbọn pa wọ́n náà, àní sọ pé wọ́n kú dànù. Kò wù wọ́n ni. Èèyàn péréte ló ń ṣe ìlú, èèyàn díẹ̀ ló ń jà tó ń gba ìlú. Tí ìlú kan tí ẹ bá rí 10 to 15% Tó dúró lórí òtítọ́ àti òdodo, ẹ máa gba orílẹ̀-èdè Yorùbá Nation, á gbà dandan ni. Tó o bá ní bá wa ṣe fún Yorùbá Nation, jòkó ẹ síbi tó wà. Kò sẹ́ni tó fẹ́ wá mú ẹ nínú ilé ẹ, kò sẹ́ni tó fẹ́ wá gé ẹ lọ́rùn, kò sẹ́ni tó fẹ́ kó ẹ lọ́rẹ́, kò sẹ́ni tá sọ pé dandan ó ṣe àdàmọ̀ pé ó ṣe lóró ẹ. Tó o bá wá mọ̀ yìí pé o wà láàárín wa, àmọ̀ràn ni mò ń fún yín. Tó o bá bá wa ṣe Yorùbá Nation, tó o tún lọ ń jòkó sí agbo àwọn olóṣèlú, iná ló ń wà sọ́rùn ara ẹ o. Kí ni mo sọ? Iná ló ń wà sí ọrùn ara ẹ, èpè ègún ló ń wà sí ọrùn ara ẹ. Òun bá wa ń jòkó níbi tá a ti jọ ń jíròrò wípé kí Yorùbá bọ́, o tún gbéra, o tún lọ jòkó ti àwọn olóṣèlú. Ó pé méjì, ẹ má ṣì mí gbọ́ o. O lè láwọn ọ̀rẹ́ tó jó lóṣèlú, mo láwọn ọ̀rẹ́ tó jó lóṣèlú. Ẹ lè jòkó, kẹjọ sọ̀rọ̀, kẹjọ jẹ, kẹjọ mú, kẹjọ ṣe o. A sọ pé kẹ má ṣe, ṣùgbọ́n bóyá tí a jọ ń sọ tá à ń pinnu, ò lọ ń bá wọn sọ níbẹ̀ débi wípé wọ́n tún fẹ́ ṣe empowerment, wọ́n fẹ́ gbé nǹkan fún ẹ, o fẹ́ gbà á. Tó o bá gbàgbàkúgbà, wàá hùwàkúwà. Àwọn kan gbàgbàkúgbà lára àwọn leaders, wọ́n ti ń hùwàkúwà, wọ́n dẹ̀ ti ń ṣèṣekúṣe. Dandan ni ẹgbẹ́ ètò yìí náà kò lọ kórin. Kí ló dé? Ìdí tí mo ṣe ń bẹ̀ yín ni wípé ní àsìkò yìí, àwa olólùfẹ́ Yorùbá Nation tòótọ́, a gbọ́dọ̀ dúró gbọ́n gbọ́n lórí pé no going back. Olóṣèlú tó wà níta, tí ìwọ tó jẹ́ ọmọ Yorùbá Nation, tá a jọ ń jáde lọ rally, tá a jọ ń jẹ, tá a jọ ń mu, tá a jọ ń fi orí ń korí, tá a ń finú ń wénú, tó wá gbéra, tó ń lọ sọ́dọ̀ àwọn olóṣèlú, tó lọ ń sọ fún wọn pé báyìí la ṣe fẹ́ ṣe, tàbí tó tiẹ̀ sọ, tó bóyá wọ́n fún ẹ ní bíà ìgò kan tàbí ìgò méjì, tó sáré dààmú, tó bẹ̀rẹ̀ sí ní dà sílẹ̀ pàràrà, iná ló ń wà sọ́run ara ẹ o, iná ló ń wà sórí ara ẹ o. Mo sọ tèmi o, mo máa gí hàn ẹ́ báyìí, yèyí báyìí, mo máa gí tèmi hàn ẹ́, mo máa ń sọ ọ́, mo máa wí sí ọ. Ìgbọràn wọn ló sàn ju ẹbọ rírú. Ó sàn kó má join wa, tàbí tó bá join, kó rọra jáde pátápátá, kó jẹ́ ká mọ̀ pé o ò sí lára wa mọ́, ju wípé kó máa wá, kó máa lọ, kó máa wá, kó máa lọ. Tó o bá ń ṣerú ẹ̀, ikú òjijì ni, o ò ní tọ́jọ́, o ò ní pẹ́. Ó sàn kó o má ṣe rárá, tàbí kó o ti ń ṣe, bóyá ó sún ẹ, ò rí kankan jẹ́ ń bẹ̀ wá, bó ò rí anything, kó o yọwọ́ ẹ, kó o máa lọ. Èmi ń sọ tèmi o, torí Ọlọ́run ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé ronúpìwàdà. Ọmọ Ọlọ́run dẹ̀ lèmi mi, èmi náà mo fẹ́ nǹkan tí bàbá mi fẹ́. Mi ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronúpìwàdà. Ó sàn kó o má darapọ̀ mọ́ wa, tàbí kó o jáde, kó o lọ pátápátá, kó o má sí lára wa mọ́, ká mọ iye àwa tá a fẹ́ dúró lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Mò ń bẹ̀ yín ni o. A rí lára àwọn tá a jọ ń agitate, tó jẹ́ ara àwọn tá a jọ ń sọ̀rọ̀ media, tá a gbọ́ information pé wọ́n gbowó lọ́wọ́ àwọn olóṣèlú. Ẹ béèrè, ẹ wádìí Ọmọlúkà. Èmi ṣòṣèlú, bí mo ṣe jẹ́ òṣìṣẹ́ ìjọba tó, mo ṣòṣèlú, gómìnà state mọ̀ mẹ́. Ẹ béèrè, ẹ béèrè, mo ṣe é. Ṣùgbọ́n tó o bá ń ṣòṣèlú, wà á ní leader. Leader tẹ́mi ní, ó mú mi sìn fún ọdún 10 gbáko. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ mí, ẹ mọ̀ leader tí mò ń sọ. Ọdún 10 gbáko ó mú mi sìn. Mi ò lè tọ́ka sí pé èrè kan rèé tí mo jẹ lára leader tí mo ní fún odindi ọdún 10. Ìyẹn lèmi ń sọ fún yín, ẹ̀yin olólùfẹ́ Yorùbá Nation tẹ́ ẹ dúró wípé, àtẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ wà ń ta, wípé kò sí olóṣèlú kan ní Nàìjíríà tó fẹ́ kí ẹ ṣoríire ju ọmọ táwọn bí lọ. Mo ń sọ, mo tún mo ń challenge ẹni as a youth. I am challenging you with this. Lọ sí Ọ̀dọ̀ leader ẹ tó jólóṣèlú, either ó jẹ́ governor, tàbó jẹ́ senator, tàbó jẹ́ rep, tàbó jẹ́ minister, tàbó jẹ́ anything, lọ́sọ̀dọ̀ ẹ̀, gbàdúrà fún pé ní orúkọ Ọlọ́run, lọ́lá Allah, ọ̀gá mi máa soríire jọmọ yín lọ o. Sọ́lọ́dọ̀ ẹ̀ kó o tó sọ míì, wọn á ti give order ipe kan kọ́ bá lù ẹ́ àlùbami, kan lù ẹ́ jáde nínú ilé ẹ̀, wọ́n á lù ẹ́ jáde ńbẹ̀ ni. Olóṣèlú wo ló fẹ́ kó o soríire? Èròǹgbà tí wọ́n ní láti mú ẹ̀sìn, èrò inú wọn ní láti sọ ẹ́ dẹrú. Kó rí ẹ kó ti náwó sókè, bàbá láyé, ṣé kí n káwọ́ sílẹ̀? Wọn ní máa kà sílẹ̀, sáà máa pariwo bàbá láyé, kó sáà ti máa pariwo. Kọ́ rọra kọ́ bá ti rí ẹ pé yà ń jẹ dáadáa, ibi ti pa ẹ́, kọ́ rọra send 10,000 s'account ẹ, inú à máa dùn ẹ wà léèyàn mi ní ₦10,000. Damn it! That is politicians for you. I am not their enemy. Torí pé kí ni? Mo mọ bó ṣe ń lọ nínú ọ̀rọ̀ òṣèlú, mo mọ bó ṣe ń lọ. Kò sí olóṣèlú tó fẹ́ kó o ṣoríire lẹ́gbẹ̀ẹ́ àwọn olóṣèlú. Á sọ fún ẹ pé kó o gbàdá, kó o gbébọn. Olóṣèlú á máa rán ẹ pé kó o bá òun lọ sábúlé kan lọ ṣe. Ọmọ tí wọ́n wà ní best university ní USA tó ti ń kàwé, tó ń study petroleum engineering. Ọmọ tí ẹ wà ní Oxford University, ọmọ ẹ wà ní Harvard University. Ṣé ọmọ school táwọn ọmọ Dino Melaye lọ? Dino Melaye, ṣé ọmọ school ẹ? Ṣé ọmọ school tí MC Olúọmọ, ọmọ school táwọn ọmọ ẹ wà l'Amẹ́ríkà? Ọmọ school tó ọmọ Àtìkù wà, ọmọ school tó ọmọ Sàràkí wà. Mélòó mélòó la fẹ́ sọ? Ìwọ ń yọra ẹ lẹ́nu. Governor wa l'Ondo State, kò sáwọn ọmọ ẹ̀ tó kàwé Nàìjíríà, èyí tó lọ sí yunifásitì ní Canada, èyí tó lọ ní Amẹ́ríkà, gbogbo wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kí lẹ̀ ń yọra yín lẹ́nu fún? Báwo ni olóṣèlú yẹn ṣe lè nífẹ̀ẹ́ títí tí kò sọ pé máa bọ̀, mo fẹ́ tọ́ ẹ lọ sí best university? Kò ní kọjá ní tọ́ ẹ lọ sí fake university ní Nàìjíríà, kò lè tọ́ ẹ lọ. The worst tó máa ṣe fún ẹ ni wípé kán ra machine, kán kọ "Presented by honourable so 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 so", kán gbélé ẹ lọ́wọ́. Gbogbo ayé àtòkú àtàlàyé lámọ̀ yìí pé senator ló ra machine fún ẹ, pé òòrówó ra machine. Àtẹrú àtọmọ lámọ̀ yìí pé honourable ló ra mọ́tò fún ẹ, pé òòrówó. Tí ìbá ṣe ọpẹ́lọpẹ́ honourable, òòrówó ra machine. Kí wàá ní àlámọ̀rí yẹ? Àwa ń sọ fún ẹ pé tí ilẹ̀ Yorùbá bá dá dúró, ó nílò àti wọ́wọ́ senator. Lèmi ò wá mọ̀ bóyá bó ṣe ń ṣẹlẹ̀ bí ló ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà tàbí àwọn orílẹ̀-èdè míì tán ti ń ṣe democracy o. Ṣé àwọn senator náà máa lọ ń pín owó ra ọ̀kadà, ra machine, ra mọ́tò fáwọn tó wà? No, ẹ̀yin tẹ́ bá wà nílùú òyìnbó yẹn, bóyá l'Amẹ́ríkà, ẹ kàn já mi sí kí n mọ̀ bóyá bọ́n ṣe ń ṣe nìyẹn. Then I will tender my apology. Ẹ mo fẹ́ mọ̀ ni o, torí wípé kí ni wọ́n á tàn ẹ́, ayé yín á máa bàjẹ́ sí ni. Èmi ti gba loan níbi tí mo ti ń ṣiṣẹ́, loan tí mo fẹ́ fi odindi ọdún 3 san, mo gbà á, mo fi ṣiṣẹ́ pé kólóṣèlú lè dá kó lè rí tèmi rò. Mo ṣe iṣẹ́, mo ṣe, kì í ṣe pé mo lọ ṣoògùn, ẹ má sì mí gbọ́ o. Kọrin, olórin ni mí, mò ń kọ orin, mò ń sọ̀rọ̀, mo ṣe fídíò, mo ṣe orin, mo sọ̀rọ̀, mo ṣe gbogbo ẹ̀, mo duplicate ẹ̀ tó pọ̀ lọ́rẹ́rẹ́rẹ́, mo pín àtòrí àtọrùn tí mo fi ṣe gbogbo ẹ̀, òfo ni mo bá ń bẹ̀. Kò sólóṣèlú tó fẹ́ kó o là, kò sólóṣèlú tó fẹ́ kó o ṣoríire ní ayé. Òótọ́ ni mo sọ fún ẹ. Tó bá rí ẹ pé òun dìde, pé òun rí jẹ, òun rí mu, òun rí díẹ̀díẹ̀, wọ́n á wọ̀nà kan ṣe máa já ẹ bọ́. Fact ni mo sọ pé torí wọ́n máa wọ ẹ pé wàá máa compete pẹ̀lú àwọn. Tó bá ti rí ẹ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n á já ẹ bọ́ ní ṣá. Kò sí ọgbọ́n tí wàá dá, kò sí irú ẹ̀ l'Amẹ́ríkà. Ìtawà gbọ́, bàbá àtọmọ lè jọ dupò, wọn ò dẹ̀ nílùú ra wọn pa. Ọmọ lè dìde kó sọ fún bàbá ẹ̀ pé, "Dad, I wanna contest for the Congress." At the same time, bàbá jẹ́ kó yọ ọmọ pé I am highly interested, but tán bá kò sí, wọn ò ní jọ lura wọn pa, wọn ì máa ṣe bàbá àtọmọ lọ. But tán bá jẹ́ family tán understand ara wọn, bàbá lè sọ pé wọn á step down fọmọ, ọmọ lè lóun á step down fún bàbá, but wọ́n lè jọ ṣe torí pé kí ni?
They are going there to serve, they are not going there to embezzle. Kì í ṣe pọ́n lọ́bẹ̀ wọ́n fẹ́ lọ bù jẹ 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 jẹ. Wọn ò ní jẹ kádàrá ọmọ Amẹ́ríkà, wọn ò ní jẹ mọ́ tiwọn láéláé. Ṣùgbọ́n níbí, àwọn olóṣèlú tẹ̀yìn ń tẹ̀lé, wọ́n á jẹ kádàrá yín, wọ́n á jẹ mọ́ tiwọn. Wọ́n pè mí sórí nọ́mbà yìí o, òun ni mo fi ń ṣètò ẹjọ́ ẹ̀bẹ̀ lábẹ́ yìí o. Wọ́n á jẹ tiyín, wọ́n á jẹ mọ́ tiwọn, wọ́n á jẹ, wọ́n á yó, wọ́n á reserve ẹ̀ sílẹ̀ dàwọn ọmọ wọn àtọmọ ọmọ wọn. Òótọ́ ni mo sọ fún yín. Ẹ lọ wo àwọn tó pera wọn ní governors, ẹ lọ wo àwọn tó pera wọn ní ministers, ẹ lọ wo àwọn tó jẹ́ senators, àwọn tó ti dàgbà tọmọ tiwọn náà ti ń bímọ. Ẹ lọ wo àwọn ọmọ ọmọ wọn, in tí wọ́n ń wọ̀. Ọmọ ọmọ ni mo sọ, ẹ lọ wo ọmọ ọmọ wọn, in tí wọ́n á wọ̀ sára gẹ́gẹ́ bí aṣọ. Ìwọ tó ti ń ṣiṣẹ́ for 30 years, tó o jẹ́ civil servant 30 years, o ò ní rówó ra irú ẹ̀. Bàtà tí ọmọ ọmọ á wọ̀ sẹ́sẹ̀, máa guarantee ẹ pé ò ní rówó rà. Náà tí n bá parọ́, ẹ sọ fún mi pé kí n gbẹ́dùn mi sọ̀rọ̀ pé rọ́mọ pa. Ọmọ ọmọ governor, ọmọ ọmọ minister, ọmọ ọmọ senator, bàtà tí ọmọ ọmọ wọn máa lò, aṣọ tọmọ ọmọ wọn á lò, ò ní lè ra irú ẹ̀, because á bẹ̀rẹ̀ látòrí 50,000, 100,000, 200,000, 500,000 as a matter of fact. Ṣé ìwọ tí salary ẹ ò pé 50,000 lóṣù ló fẹ́ lọ ra aṣọ 100,000? A jẹ́ pé o ti wọ́ fúnra ẹ, o fẹ́ kú sẹ́wọ̀n nìyẹn. Ó tiẹ̀ ní dábàá ẹ̀. Ibi tá a ti rí civil servant tó yẹ kó odindi ọdún kan kò rí owó ra aṣọ sọ́rùn ara ẹ̀ pé aṣọ yìí mo rà lọ́dún yìí, kó tiẹ̀ kí n tiẹ̀ fi ré pé mo tún ra aṣọ kan lọ́dún yìí. Yet pẹ̀lú àtàṣọ kan yẹn, ó sì dúró lórí pé olóṣèlú yìí, ó sì fẹ́ máa sátẹ̀lé. Ah, ìyà pa ẹ́ lórí rice tí wàá jẹ tán, tí wàá lọ sí toilet, tí wàá yàgbẹ́ pararararararara. I love myself. Mo fẹ́ràn ara mi. Ìdí tí mo fi fẹ́ràn ara mi ni wípé mo pọ́nra mi lé o. Ò bá ní owó ẹ kó máa sàn bí ìṣẹ̀kẹ̀rẹ̀, mi ì ní wù ẹ́, mi ì ní wù ẹ́. Ìdí ni wípé máa ọ̀nà ara mi, máa pọ́nra mi lé jẹ́jẹ́jẹ́. Àgùdà mi lè má jẹ lábẹ́ gẹ̀ẹ́sì tọwọ́ oge tó gé jẹ. Gàrí mi tí mo fẹ́ mu nínú ilé yẹn, máa mú pẹ̀lú iyì àtẹ̀yẹ tí ò sẹ́ni tá mọ̀ pé gàrí ni mo mu. Mo ń bẹ̀ yín ni, mo ń mú àmọ̀ràn yẹn fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran Yorùbá lótìtọ́ àti lódodo wípé ẹ ti kí ẹsẹ̀ bọ́ agbami, ẹ lè yọ jáde mọ́, ẹ lè fẹsẹ̀ sómi kẹ́ ẹ tún fẹsẹ̀ sí yanrìn, kò ṣeé ṣe o, ó léwu o. Ẹ lè jẹ nílé orò kẹ́ ẹ tún fẹ́ lọ jẹ nílé eégún o, ó léwu o. Ẹ lè máa bá wa ṣe Yorùbá Nation, kẹ́ máa bá wa jòkó, kẹ́ ẹ tún lọ dìde látàárín wa, kẹ́ ẹ tún lọ darapọ̀ mọ́ olóṣèlú, ó léwu. Iná lòún wà sọ́run ara ẹ o. Ó sàn kẹ́ ẹ jáwọ́. Mò ń sọ ẹni pé mi ò dárúkọ àwọn tí ọ̀rọ̀ kàn, wọ́n á máa mọ́ra wọn. Kò dẹ̀ ń ṣe ìsàlẹ̀ nìkan ló ti ṣẹlẹ̀. Bó ṣe ṣẹlẹ̀ nísàlẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ lókè lọ́dọ̀ àwọn tó pera wọn lára àwọn tá a jọ ń ṣe agitators. Agbọ́ nínú wọn tó gbowó, àwọn nu Ọlọ́run nu, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn Ìlọrin, àwọn nu Ọlọ́run nù fa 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 fa. Oh my goodness, mo like èdè Ìlọrin bàjẹ́. Kódà yìí ìrẹ́yàn kó máa kọ́ mi fáfá yẹn ni mo sáà like. Fa fa fa, kí sáà máa fa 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 fa. Ah, fa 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 yẹn mú mi bàjẹ́. Níjọ́ mo lọ sí Ìlọrin, fa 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 yẹn ṣe ló ń ṣe mí kí sáà máa ah. Anyway, àmọ̀ràn tí mo mú wá fún yín lénìí òun nìyẹn. Ó ti darapọ̀ mọ́ wa, tó bá mọ̀ pàgbára ẹ̀ ò gbé mọ́, jáde, announce pé you are no longer interested, focus sórí nǹkan míì. Ìyẹn ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ara àwọn àwa tá a jọ ń sọ̀rọ̀, tó dẹ̀ mọ̀ yí pé ẹ̀mí ẹ̀ ò gbé Yorùbá Nation mọ́, má sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, jáde ká mọ̀ pé ò sí lára wa mọ́. Má máa sọ̀rọ̀ Yorùbá Nation kó dẹ̀ máa ṣe ibi lẹ́yìn. Tó o bá ń dán wò wá dandan, wàá tẹ́ sí i, wàá tẹ́ sí i. Ó ń dalẹ̀ nìyẹn. Yorùbá dẹ̀ ní bí ènìyàn bá ń yọ́lẹ̀ dà.
Ohun burúkú a máa yọ ọrú wọn ṣe. Ohun burúkú a máa yọ ọrú wọn ṣe. Téèyàn bá yọlẹ̀ dá, má tiẹ̀ má wá iná sọ́run ara ẹ̀ tó asára àwọn tí ò ṣe. Èmi lẹ́gbọ̀n, ó lè má vocal tó mi, ó dẹ̀ nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, ṣùgbọ́n kò jáde kó sọ̀rọ̀, kò dẹ̀ pariwo. Ó lè jókòó síbi títí di ọ̀túnla mẹ́ta kó má ṣe tán. Mọ́ Ọlọ́run ò dá wa dọ́gba. Wọ́n bí mi tẹ̀lé, kò lè sọ tẹnu ẹ̀ tán. Èmi dẹ̀ lè sọ́dọ̀ la, mo lè sọ. Ọlọ́run ni kò pín dọ́gba. Ṣé màá sọ pé torí pé kò ṣe, kí wàá yọ igi àtàdá, kí lọ bá, kí máa lù mọ́ ẹ̀gbọ́n mi, torí pé mò ń ṣe Yorùbá Nation, kò yẹ kí ìwọ náà máa ṣe? No, ó pinnu, ó ní lọ́kàn ẹ̀ ní, ó dẹ̀ tẹ́ lọ́rùn. Ó jẹ́ kí n mọ̀ pé òun fẹ́ kí Yorùbá dá dúró, ṣùgbọ́n pé kí òun jáde lọ máa pariwo yẹn, òun ò lè ṣe. Tó o bá mọ̀ pé ò lè ṣe, jáde kó máa lọ, àfagídí mú ẹ. Ṣùgbọ́n má wàá jẹ nílé orò kó tún fẹ́ lọ jẹ nílé eégún. Ahùn ẹ o, ahùn ẹ, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn kan láwọn fẹ́ pè, ẹ jẹ́ n fún yín ní grace kẹ́ pè 070.
Power on.
070.
Bluetooth mode.
Ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà yẹn dání, ẹ má bínú, mi ò lè ráyè type báyìí.
Paired.
Ẹ bá mi fi nọ́mbà yẹn, ẹ bá mi type ẹ̀ jáde, máa pín ní ẹ tẹ́ bá ti type ẹ̀. 07046092484, 07046092484. WhatsApp nìkan ni o, ó ti wà available. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè. Yes, the number is available now. Started paying. So you are free to call us now. You can start to pay. Ó yá, ẹ máa ẹ fún wa ní kọ́, ẹ fún wa ní kọ́. Ẹ jẹ́ ká gba ìpè bíi méjì mẹ́ta, kẹ́ ẹ jẹ́ ká gbọ́ opinion yín lórí tí mo sọ. Kó má dàbẹ́ ni pé gbogbo ìgbà lọ́mọ lúkà ò kì í jẹ́ ká dá sétò. Ẹ pè, nọ́mbà yẹn wà available, network dáa báyìí. 07046092484, WhatsApp 07046092484. Nọ́mbà òun nìyẹn, ẹ pè é. Ó ti ń kọlura báyìí, ó ti ń kọlura. Ẹ máa pè é, ẹ máa pè é, ẹ máa pè é. Àṣàrí kan gbà nínú ẹ̀. Ká gbọ́ opinion yín lórí n tí mo sọ, bóyá ó tọ́ kéèyàn máa bá wa ṣe Yorùbá Nation, kó tún lọ máa bá wọn jókòó láwùjọ olóṣèlú, bóyá ó dáa bẹ́ẹ̀, pé kò sí nǹkan tó burú, sódà èmi gan máa lè mọ bí màá ṣe prepare ara mi dáadáa, kí tètè lọ kọ̀wé jáde pé mi náà fẹ́ contest fún gómìnà. Ènìyàn kúkú lẹ́wà, ènìyàn láìsọ iyì tèmi, wọ́n pọ̀ lẹ́yìn mi dáadáa. Ẹ̀yin olólùfẹ́ mi gbogbo wọ̀nyí, kẹ́ tó ṣẹ́jú, kẹ́ tó ṣẹ́jú bí ẹ ti kówó síta rẹpẹtẹ tí Ọmọlúkà fi máa campaign lọ. Ṣùgbọ́n mo ti sọ nínú program mi kan rí, tó o bá níwà pẹ̀lẹ́ bíi Jésù, tó o ní ìwà dídára bíi ti Jésù, tó o níwà tútù bí àdàbà, ọjọ́ tó o bá ti darapọ̀ mọ́ òṣèlú Nàìjíríà, ọjọ́ yẹn ni tiẹ̀ ta o. Ọjọ́ yẹn ló ti di Lúsífẹ́rì, ọjọ́ yẹn ló ti di Sátánì. So tó bá good, tó lọ tó ṣe tó ṣe òṣèlú, ó ti di Lúsífẹ́rì. Ìjọ yẹn gbọ́n sókè, ìyá mi, ìyá olóríire.
Ẹ káalẹ́ sà.
À ń gbádùn yín, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ sà. Èmi kò sórí káà yìí rí. Èmi mo ti ń wá nọ́mbà yìí kí tó rí pé ẹ pè jáde lónìí. Ẹ jọ̀ọ́, tó lọ question kan mo fẹ́ béèrè.
Ó dáa.
Ẹ jọ̀ọ́, bóyá torí mi lè sùn látàárọ̀, mo wá fẹ́ béèrè question yẹn. Ṣé ó possible kí èèyàn jàjẹ̀ ẹ̀bí ṣá? Torí because nǹkan tí mo gbọ́ lórí social media ni pé ìyàwó Abóròdé, ó sọ pé Fúlàní kọ́ ló pa ọkọ òun. Wọ́n á lè gbọ́ interview nígbà tí bàbá wa Ṣèfọlóyè Sunday Igboho lọ sí Ìgàngán, tí bàbá yẹn sọ pé Fúlàní, táwọn èèyàn tó wà ń bẹ̀ sọ pé Fúlàní, tí kan náà yẹn àdìsítọ̀ wá jáde tó wá sọ pé Fúlàní kọ́ ló pa Mr. Aborode, wípé àwọn olóṣèlú ló pa after ọdún kan. Ṣó possible bẹ́ẹ̀ ṣá? Gbàgbé pé gbogbo àwa tá à ń sọ̀rọ̀ wa ta support Yorùbá nation, we are daft and stupid. Ṣé nǹkan tó ń tà láti sọ fún wa nìyẹn?
Ṣé ẹ rí, ẹ ṣé màmá mi. Ṣé ẹ rí ọ̀rọ̀ olóyè Dr.
Yes, sir.
Aborode?
Mi ò mọ much nípa ẹ̀, ṣùgbọ́n nǹkan tá a gbọ́, tá a dẹ̀ gbàgbọ́ pé òótọ́ ni, kì í ṣe olóṣèlú ló pa Aborode, torí Aborode ò kì í ṣe olóṣèlú. He is an educationist, he is an agriculturist. Ẹ ti gbọ́ ìtàn ẹ̀ nígbà tó dé láti abroad. Èmi ò mọ̀ bóyá ó contest o, bóyá bá wọn ṣòṣèlú o, ṣùgbọ́n nígbà tó dé, níta gbọ́ ni pé n tó mú dé, ó lọ ṣe oko. Àwọn Fúlàní da ẹran jẹ oko ẹ̀. Lẹ́yìn tó jẹ oko yẹn tán, ba bẹ̀ jẹ́, ó gbéra. Jẹ́mọ̀ àwọn tó ń live, àwọn tó ń gbé l'abroad, wọ́n believe pé bá abroad ṣe rí níbí ṣe rí. Ó wò pé jẹ́ kóun lọ bá wọn sọ̀rọ̀ náà, àfúrà àwọn lónìí. Ó gbéra lọ bá àwọn Fúlàní yẹn láti lọ challenge wọn pé báwo ni ẹ ṣe máa fẹ́ràn jẹ oko òun. Níbi tó ti lọ sọ yẹn, má yẹn ò padà wálé, ibẹ̀ náà dè mọ́, tán ti pa, tán ti ṣapa. Ìta gbọ́ nìyẹn.
Torí tẹ bá gbọ́ ṣó
A dẹ̀ rí fọ́tò ẹ̀. So bóyá ìyàwó ẹ̀ sọ pé kì í ṣe
Torí pé nǹkan kan rán ìdè pẹ̀lú máa yẹn.
Ìyẹn ìyàwó ẹ̀ ń. Ẹ
Ìyàwó, bóyá ìyàwó ti gbowó.
Ó possible.
Understand? But èyí tó wá wà ní àwọn agitator tó wá ń sọ̀rọ̀. Ṣé mo mọ̀ kọ̀ wípé what's wrong with this man? Ṣé pé tọ́ṣọ́ fún gọ̀ǹgọ̀ ti sáré ṣiṣẹ́ rí gbogbo ẹ̀ṣẹ̀ àti gbàdúrà kí gọ́lọ́ máa yẹ kéèpè mi? Ṣé ti ń ṣiṣẹ́ náà nìyẹn ni?
Well, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀. Èmi mọ̀ pé bí rọ́bà lọ lógún ọdún.
Torí agitator dìde sọ̀rọ̀ yìí o. Ṣé mo pé tí kò kọ́ ọ̀rọ̀ mi sí bàbá wa lẹ́sẹ̀ rè?
Wọn ò kò sí kankan.
Ó ká ọ̀rọ̀ mi sí olóyè Sunday Igboho lẹ́sẹ̀ rè.
Ṣé ó yẹ kó yé yín? Ó yẹ kó yé yín. Wọ́n ti wá gbogbo ọ̀nà láti sáàrí ẹ̀sùn fi sẹ́sẹ̀ Sunday Igboho, wọn ò rẹ́sùn fi sí lẹ́sẹ̀. So Nàìjíríà la pé, ìjọba la pé, kò sára tán ò ní dá. Wọ́n lè sọ pé Sunday Igboho, wọ́n lè sọ pé ní ọdún 1979, wọ́n lè sọ pé wọ́n rí nígbà yẹn pé ó ṣàyàn kan pa. 1979, gbogbo ọjọ́ orí Sunday Igboho ò tí ì lè jọ ọmọ ọdún 7 sí 9 o. Wọ́n láwọn rí gbà yẹn pé ó lùyàn pa.
Àbí o.
Wọ́n ó lè ló jí mọ́tò. Kò sára tó lè dá. Ṣùgbọ́n àwa la mọ̀ òtítọ́ àtòdodo wípé ọmọkùnrin yìí, wọ́n ń wá ọgbọ́n àti ka ẹ̀sùn sí lẹ́sẹ̀ ni, wọn ò dẹ̀ lè rẹ́sùn kà sí lẹ́sẹ̀.
Kò yẹ kó lè kọ́ náà agitator rárá. Kò yẹ kó lè kọ́ náà àwọn agitator rárá.
So ó dẹ̀ ṣeé ṣe, onírọ́ ló pọ̀ jù lásìkò ìsìn mọ́mì mi. Ẹ jẹ́ ká fẹ́ lòmí láyé. Àwọn onírọ́ pọ̀. Ta ló kí làṣọ́rọ̀sì pé ìyàwó ẹ̀ gan ló pè tó sọ̀rọ̀? Ẹ kúrò, ẹ já sinmi.
Òótọ́ ni, ẹ ṣe gan sà, ẹ ṣe gan.
So, ẹ sinmi yín, màmá mi.
Ẹ jẹ́ kọ́kàn mi balẹ̀ díẹ̀, ẹ ṣe gan.
Ẹ ṣe, ẹ jẹ́ ká gbé kọ́ mi, ẹ ṣeun. Yeah, ó lágbára. Ẹgbọ́n sókè, àgbádùn yín o.
Hello.
Ẹ ṣeun o, à ń gbọ́ yín.
Hello, Ọmọlúkà.
Ẹ mà ṣeun wá o.
Ẹ̀ka alẹ́ kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Àdúrà wọn gba àyíká ṣe tí o.
Àmì àṣẹ Èdùmàrè.
Ẹ jọ̀ọ́, nípa ọ̀rọ̀ tí ẹ̀ ń bá bá àgbọ̀. Èmi rí ni pé ó yẹ kẹ́yìn agitators kẹ́ ẹ ṣèpàdé, kẹ́ ẹ bára yín sọ̀rọ̀. Àwọn tó bá ti jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá yẹn, ó yẹ káwa náà máa dá sí ilé àwọn ká máa mú ọkọ̀ lórí ilẹ̀. Tí mo rò pé ká máa ṣe nìyẹn. Ẹ má bìí tọ́wọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ tí mo sọ yẹn ọ̀dá lórí afẹ́fẹ́ o. Ó yẹ ká máa ṣèdájọ́ ara fúnra wa. Tó bá àwọn ọ̀dàlẹ̀ ti pọ̀ jù ní ilẹ̀ Yorùbá yìí. Tó káwa fúnra wa, kò ní ìdí ká máa pariwo mọ́, ká wù ká máa yẹ àwọn kí wọ́n lọ́ mọ́ yẹjú wọn. Báwọn olóṣèlú náà fẹ́ kú ti ń ṣe ra wọn, wọ́n ń para wọn. Tó ẹ tá bá ti kọ́ dàlẹ̀ Yorùbá ni, ẹ jẹ́ káwọn náà máa gbìyànjú ká máa mú ọkọ̀ lójú ọ̀nà. Ó fàyè lè fẹ́ lómi láti pé o tèmi ní lójú ọ̀nà tí mo fẹ́ sọ nìyẹn o. Ẹ ṣé, ẹ kú ètò.
Tó ó yá, ẹ bá wa pè, ẹ bá wa pè, ẹ jẹ́ ká gba ìpè díẹ̀ sí i. Ẹ jẹ́ ká gba ìpè díẹ̀ sí i, ká gba ìpè díẹ̀ sí i. Ó ti ń súnmọ́ one hour bẹ́ẹ̀ yẹn, so that ká round up. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ bá wa pè, ẹ bá wa pè, ẹ bá wa pè. Ẹ bá wa pè ó, ká tètè round up. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe, ká tètè round up. Ẹ jẹ́ kí n dẹ̀ máa fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wo ètò wa. A sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín fún rally wa tá a fẹ́ ṣe ní ọ̀túnla Thursday. Àti ìdí kankan o, abẹ̀yìn torí tọlọ́run. Ìwọ̀nba àwọn tó ṣọwọ́ sí wa, kódà kò sanwó mọ́tò kan, kò ì sanwó bọ́ọ̀sì kan, ẹ̀bẹ̀ la bẹ̀ yín.
A gba igbá, a gba àwo, a ra tibí, a ṣètò. Ẹ dákun, àwọn tó ń bọ̀ níbi tó jìnnà, a nílò ìrànlọ́wọ́. Ẹ má jòjú ó tọmọ lúkà. Mo ti pín ní account tẹ́ ẹ fowó sí, mo ti pín ní ẹ̀ síbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ gẹ́jẹ́ pé Ọmọlúkà tẹ́ bá ní nọ́mbà mi, pé fi nọ́mbà ránṣẹ́ sí wa, á send nọ́mbà sí yín. Ẹjọ́ ẹ̀bẹ̀ lábẹ̀ ní. Ẹ dákun, ẹni àti ọ̀la nìkan ló wà láàrin ẹ̀. Lẹ́yìn èyí àtọ̀la kò ànídìí ẹ̀ mọ́. Wọn bá wa tá bá ríra wa, á rọra ṣe rally wa, ṣùgbọ́n kó bá lè yẹ wá, kó yẹ ẹ̀yin náà, kí inú yín máa dùn bí tẹ́ ẹ bá wà, òun la ṣe ń bẹ̀ yín. We are still in need of 300,000. That is just $700 and maybe 400 or $450, £450, 400 to £450 péré sí $700 ní tá a nílò nìyẹn. Abẹ̀yìn ni, ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ kí rally yẹn kó lè lọ wọ́ọ́rọ́wọ́. Mo ti pín ní nọ́mbà yẹn, account yẹn ti wà ń bẹ̀, ẹ copy ẹ̀, ẹ fi nǹkan síbẹ̀. Abẹ̀yìn ni ẹ torí tọlọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ send ẹ̀ ní Sendwave sí mi, déédéé ló ṣe. Ẹ ṣáà ti pè mí, "Ọmọlúkà, mo fẹ́ send oye báyìí ní Sendwave, $100, $50, oye báyìí dọ́là," máa gbà á. Ẹ jọ̀ọ́, kí rally yẹn kó fi ṣe ni, kójú má tì wá. Abẹ̀yìn. Tí ò bá ti wá sẹ́ni tí ó fẹ́ pè wọlé mọ́, ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe ìlọ. Ok, ẹnìkan ti pè wá wọlé, ẹ já gbé kọ́ eléyìí kó tó di pé a lọ. Ó yá, ẹgbẹ́ òsókè, agbádùn yín o.
Ẹ kalẹ́ o.
Ẹ mà kálẹ́ o, ẹ mà ṣe o.
Ọmọ Ẹ kalẹ́ bàbá mi, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé.
Ẹ kú iṣẹ́ takuntakun o.
Dúpẹ́. Ẹ ṣeun, Ẹ ṣeun.
Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Kí gbogbo ọmọ Yorùbá ń gbọ́ program yìí lọ́wọ́lọ́wọ́.
Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, program tẹ́ gbé wá fún wa lálẹ́ yìí, bàbá, program tó dáa ni. Ẹ ṣé gan ni, a kí yín. Ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ máa bá wa sọ fún wọn o. Gbogbo àwọn agitators wa, èyí tó bá ti mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá Nation ti sú òun, kọ́ má fi sú àwa tó kù o.
Kò sẹ́ni tó lè fi sun yín, kò tẹ̀ wá sẹ́ni tó lè fi sun yín mọ́ mímí. Ẹ̀yin ní ká dúró, ẹnikẹ́ni ò lè fi sun yín. Ẹ dúró gbọ́n, ẹ dúró gbọ́n, ẹ dúró gbọ́n gbọ́n gbọ́n.
Yorùbá Nation, no going back.
No going back, màmá mi.
Àwọn ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire kò sí wá o.
No going back. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni fi sun yín.
Nínú wọn, ẹ jẹ́ bá wa sọ fún wọn kó pack well, kó pack well. Kò sí nǹkan kan náà lè ṣe fún májàsọ́lá tiwa o. Nǹkan kan ò lè ṣe o. Wọn kò wọ́n ti fail tipẹ́tipẹ́, wọ́n ti fail, wọ́n ti mófo.
Àwọn ti mófo.
No going back ni.
Irọ́ ló pa, wọ́n tanra wọn jẹ ni.
Going back.
Yorùbá nation is coming to a
Gbogbo pàṣẹ tó bá dẹ́lẹ̀, wọ́n máa kó sí fún ara wọn ní láṣẹ Èdùmàrè. Oòduà gbé wa, kò ní gbọ́dàlẹ̀.
Láéláé jàre, kò lè gbọ̀dàlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ màmá mi, kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣé, àdúpẹ́.
Àṣẹ.
Tó àní rí ju báyìí lọ. Ọmọlúkà lórúkọ tí mò ń jẹ́, bíi tí ìyí orúkọ padà. Ẹ mọ̀ pé ẹ̀bẹ̀ tẹ́mi ń bẹ̀ báyìí, òun ni ti rally wa. Mi ò bẹ̀ yín báyìí pé kẹ́ ẹ ran ìrìn àjò wa lọ́wọ́. Ìta ná lórí data ó lágbára, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ìkànkan náà là á yọ ṣẹlẹ̀ kù. Ẹ já parí rally tán. Tá a bá parí rally wa, nítorí ara wa ẹ̀bẹ̀ sí. Ẹ má gbàgbé Ọmọlúkà, ẹ dákun, ẹ má gbàgbé wa. Tọrọ kọ́bọ̀ tẹ́ ẹ̀ ń fún wa náà, orí ọ̀fẹ́ Ọlọ́run níṣẹ́ tí ń ṣe náà nínú ìrìn àjò yìí. Mo sì dúpẹ́ lọ́wọ́ yín, mo appreciate yín for that. Mo mọ rírì ẹ o, mo mọ lóore. Kẹ má rò pé mi ò mọ̀ ni, mo mọ̀. Ó dàgbà pé ọ̀pọ̀lọpọ̀ yín ló fẹ́ láti ṣe, ṣùgbọ́n tí ó kù díẹ̀. Ọlọ́run mọ bó ṣe máa gbé ọwọ́ tí yín náà dìde. Níbi tí ẹgbẹ́ bá ti ń ná owó, ẹ̀ ní ná ojú ní agbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run. Á pèsè fún yín, á gbà ọ̀nà àrà níbi tí ẹ ti lérò. N tó bá lè mú Ọlọ́run mú omi jáde láti inú àpáta, tó mú kí Ọlọ́run lànà síbi tí ọ̀nà ò sí, ó máa pèsè fún gbogbo wa. Á pèsè fún yín, á pèsè fẹ́mi. Ó lè sọ pé òun fẹ́ bùkún fún mi kí n bá lè bùkún fún ẹnìkan. Ó dẹ̀ lè bùkún ẹnìkan kó bá lè bùkún èmi. That is God. Bó ṣe ń ṣe nǹkan ẹnìyẹn. So ẹ fi ọkàn yín balẹ̀, ó máa dùn, ó máa dáa. Tó o bá tí ì rí owó láti ṣe ń sìn, má bọkàn jẹ́, má banújẹ́. Ọlọ́run máa ṣe. Èmi ò ń banújẹ́, mi ò ń bọkàn jẹ́. Tí n bá ti búrò tí ò sí anything ráúráú, tí n bá ti ṣe bí eléyìí, màá bẹ̀rẹ̀ sí ní sọ fọ́lọ́, "God, ìwọ ló ní kí n má sí òrìṣà, kí n má ní ẹnikẹ́ni àfiwọ́ nìkan. Mo dẹ̀ gbàgbọ́ nínú ẹ̀dọ́ba, ojú ò gbọdọ̀ tì mí." Kí ilẹ̀ ọjọ́ yẹn tó mọ́, Ọlọ́run máa ṣe ní ṣá. Ìgbàgbọ́ ni kókó. Gbàgbọ́, brọ́dà mi, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ tó. Ọlọ́run àtúbọ̀ máa bùkún fún gbogbo yín o. A ní rí ju báyìí lọ.
A ní lè gba ìpè mọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, tẹ́ fẹ́ contact mi, 070, ẹ̀yin tí YouTube, Facebook, 07046092484. Again, 07046092484. That is the number. WhatsApp only, WhatsApp only lẹ lè fi pè sí. Tẹ́ bá contact mi, tí mi ò bá tètè gbé, ẹ sáà sọ wípé Ọmọlúkà want to speak with you, máa pè yín padà. Mo bàjẹ́ yẹn n bá ti lè rí, kódà má rí miss call yín, yín pè yín náà ni. Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun mi ní rí ju báyìí lọ lẹ́yìn o. Ojú ò ní tì yín o, ọ̀tá ò ní yọ̀ yín. Èmi lọ́mọ kòrókòró lógún sáà tipa kirikiri lọ́sẹ̀, ọmọ ojúlógún kàjúbà kàkẹyà, ọmọ ayára jẹ, ọmọ pátákùtì, ọmọ ọ̀pẹ̀rán sọ̀wẹ̀, ọmọ ayára jẹ bí ológo. Oríkì mi yẹn, àwọn kan ló máa ń dẹ́rù bà wọ́n. Ọmọ arógun má sa, ọmọ arógun má sojú, ọmọ arógun má tó. Tí bá ń kí oríkì mi, ọ̀lẹ́ màá ní mímí máa lè pẹ́ díyẹ. Àwọn tó bá rí ẹ bàbá yẹn, ọmọ àlẹ́ kò ságbára kan bí kan, alágbára kan ò sí àfọ Ọlọ́run. Orí ọ̀fẹ́ Ọlọ́run là ń jẹ, orí ọ̀fẹ́ Ọlọ́run ni. It is God. Ọlọ́run ti fi àmì sí wa lára pé eléyìí ẹ̀yin ojú mẹ́mẹ́, má fi ọwọ́ kàn, má tiẹ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ dé ṣàkà ní ibi tó bá wà, má ta fẹ́lẹ́fẹ́lẹ́. Orí ọ̀fẹ́ yẹn ni mò ń jẹ, kò sí nǹkan kan níbì kan, Ọlọ́run ni. Ẹ wo, àpàdé lọ́la. God bless you. Ẹ ṣé o,